Ìbò kù ọ̀sẹ̀ kan, àwọn ọlọ́pàá ń wá olùdíje sípò gómìnà lórí ẹ̀sùn ìpànìyàn. Títí di bí a ṣe ń sọ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ṣì ń wá olùdíje sípò gómìnà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Grand Alliance (APGA) nípínlẹ̀ Ebonyi, Ọ̀jọ̀gbọ́n Ifeanyi Odò. Èyí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe lóun àtàwọn mẹ́sàn-án míì mọ̀ nípa ikú ọba àlàyé agbègbè rẹ̀. Èyí ló mú kí àwọn agbófinró kéde pé àwọn ń wá ọkùnrin yìí, ẹnikẹ́ni tó bá sì bá àwọn rí i kó tètè pariwo rẹ̀ sí ìta. Wọ́n ní ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ 27 oṣù kejì ọdún yìí ni àwọn agbanipa kan ya bo ààfin ọba àlàyé náà tí wọ́n sì yìnbọn pa á sínú ààfin rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló lọ́wọ́ olùdíje fúnpò gómìnà ìpínlẹ̀ náà lórúkọ ẹgbẹ́ APGA àtàwọn mẹ́sàn-án míì nínú. Ṣùgbọ́n olùdíje sípò gómìnà náà sọ pé kò sí ìdí tí òun fi lè pa ọba àlàyé àdúgbò òun náà. Ó ní wọ́n purọ́ mọ́ òun ni o. Ó ṣàlàyé pé bàbá àti alátìlẹ́yìn òun ni ọba àlàyé náà jẹ́. Odò ní yóò jẹ́ ohun tó burú gidigidi fún ẹnikẹ́ni láti ki ikú ọba náà mọ́ òun. Ó ní ohun tó wà lọ́kàn ìjọba ìpínlẹ̀ náà tó ń sọ pé wọ́n ń wá òun fún ẹ̀sùn ìpànìyàn ni láti rí i pé wọ́n já òun bọ́ nítorí ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ 11 oṣù kẹta yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Abakaliki lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí, olùdíje sípò gómìnà náà ní ìjọba pàápàá mọ ohun tó fa ikú ọba àlàyé náà, gbogbo ọ̀nà ni wọ́n sì ń wá láti dojú ọ̀rọ̀ náà rú. Odò wàá kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí ọba ìlú rẹ̀ náà, bẹ́ẹ̀ ló tún wẹ ara rẹ̀ mọ́ lórí ikú òjijì tó pa ọba yìí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àwíjàre yìí, iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ń wá olùdíje náà àti pé ẹnikẹ́ni tó bá bá àwọn rí i tàbí tó gbúròó rẹ̀ síbikíbi lè pe nọ́ńbà yìí: 07064515001. Jọkẹ́ Àmọ̀rí ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún tẹlifíṣàn Aláròye Online.